Àwọn aráàlú Ìjàgbá tó wà níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ nípínlẹ̀ Ondo, wọ́n mà ti ké gbàjarè síjọba ìpínlẹ̀ Ondo àti gbogbo ọmọ Nàìjíríà pátápátá o, wípé kí wọ́n gba àwọn lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé, nítorí wọ́n ti fẹ́ẹ́ pa àwọn tán, tí wọ́n sì tú àṣírí pé láìpẹ́ yìí ni wọ́n pa alága ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ tẹ́lẹ̀, ìyẹn Ọ̀nàrẹ́bù Bọ́lá Adélẹ́gbẹ́, àti baálé ilé ẹni ọdún 53, 53 years of age kan, Ọ̀gbẹ́ni Ohirẹmẹ Isaac Ode, nípakúpa, tí wọ́n tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú gbé wọnú igbó lọ. Nínú ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn olórí ìlú Ìjàgbá tó ṣíwájú ìwọ́de lọ sílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo lọ́sẹ̀ tó kọjá ẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Sunday Ọgọ́sọ, ló ti jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn tí wọ́n jí Ọ̀nàrẹ́bù Bọ́lá tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ àná tí wọ́n jí gbé, iná mà pa lẹ́yìn táwọn ẹbí ẹ̀ tí wọ́n sanwó ìtúsílẹ̀ tán o. Èyí lẹ́yìn èyí, ó ní wọ́n tún pa ọ̀gbẹ́ni Isaac náà tí wọ́n sì tó jí ọmọ ẹ̀gbẹ́ wọnú igbó lọ, èyí tí wọ́n ń béèrè ẹgbẹ̀rún lọ́nà 400 náírà, ìyẹn ₦400,000 báyìí fún ìtúsílẹ̀. Yàtọ̀ sí èyí, ọ̀gbẹ́ni Sunday Ọgọ́ tú àṣírí pé ọ̀pọ̀ àwọn èèyàn làwọn Fúlàní náà ti pa nípakúpa yàtọ̀ sí àwọn tí wọ́n jí gbé lọ. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé kì í wá ṣe ní ìlú Ìjàgbá nìkan ni wọ́n ti ń ṣọṣẹ́ náà, bí kò ṣe àwọn ìlú tó tún wà káàkiri ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣẹ́, pàápàá ìlú Òkèlúsẹ̀, Àrèmàgìjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní bẹ́nikẹ́ni bá rò pé wàhálà àwọn Fúlàní ajínigbé ti dínkù ní ìpínlẹ̀ Ondo, wọn lẹ́ni náà ó ń tanra ẹ̀ ní o, nítorí pé wọ́n ti wá gbòkú kọjá sísọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì, ní àwọn ti gbọ́ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ó láwọn ò jókòó tẹ̀tẹ̀rẹ̀, àwọn ti wà lẹ́nu iṣẹ́ àti ìwádìí, tó sì ní láìpẹ́ ìní àwọn aráàlú Ìjàgbá àti gbogbo àwọn tí àwọn oníṣẹ́ ibi náà ń dà láàmú ni wọn yóò gbèsè ayọ̀ táwọn yóò fojú àwọn oníṣẹ́ ibi náà hàn síta.